Ìfẹ́ dọ́là pọ̀, ìfẹ́ dùn olóyin o. Ìfẹ́ là kọjá òfin o, ìfẹ́ ayé mi ìwọ ni tèmi. Ìfẹ́ dọ́là pọ̀, ìfẹ́ dùn olóyin o. Ìfẹ́ là kọjá òfin. And everything. Nígbà òjò, nígbà ẹ̀rùn. Ìfẹ́ mi sí ọ kò ní ṣaláìláì. Love supersedes all things. Ìfẹ́ dọ́là pọ̀, ìfẹ́ dùn olóyin o. Ìfẹ́ là kọjá òfin o. Ìfẹ́ ayé mi ìwọ ni tèmi. Ìfẹ́ dọ́là pọ̀, ìfẹ́ dùn olóyin o. Ìfẹ́ là kọjá òfin o. Ìfẹ́ ayé mi ìwọ ni tèmi.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí. Sùúrù tágùntàn mi ló fi ń bẹ́wúrẹ́ gbé. Owó ẹ̀jẹ̀ jù máa ń kó bá ní o. Onísùúrù ló ń fún wàrà kìnìún. Sùúrù lérè.
Ìfẹ́ dọ́là pọ̀, ìfẹ́ dùn olóyin o. Ìfẹ́ là kọjá òfin o. Ìfẹ́ ayé mi ìwọ ni tèmi. Ìfẹ́ dọ́là pọ̀, ìfẹ́ dùn olóyin o. Ìfẹ́ là kọjá òfin o. Ìfẹ́ ayé mi ìwọ ni tèmi.
Ìwà pẹ̀lẹ́ ló yọmọlúwàbí. Ìtẹ́lọ́rùn ṣàgbà ó ṣàgbà ohun gbogbo. Òjò òwú ráyé wá àpàrà ẹ̀. Sùúrù lérè òjò ohun gbogbo lọ.
Ìfẹ́ dọ́là pọ̀, ìfẹ́ dùn olóyin o. Ìfẹ́ là kọjá òfin o. Ìfẹ́ ayé mi ìwọ ni tèmi. Ìfẹ́ dọ́là pọ̀, ìfẹ́ dùn olóyin o. Ìfẹ́ là kọjá òfin o. Ìfẹ́ ayé mi ìwọ ni tèmi.
Ohun gbogbo ló lásán. Òṣìkà gbẹ̀san ìkà dandan ni. Aláya gbígbóná àgbẹ̀san owú àtòrè àtìkà.
The only thing that's right, my first love. Your every breath that I take, your every step I make. And I want to share all my life with you. No one else will do.
Oh, you know I don't mind.
Your eyes
And your eyes,
they tell me how much you care.
Oh,
I found
in you, my endless love. Mwah.
I love you, baby.
I love you too.
I love you more.
Baby, are you going to go with me to the studio this weekend?
Oh, Funsho is on leave, so I might likely be the one working this weekend.
Oh. Dr. Rinko.
Haba, ṣé mo ti sọ fún ẹ pé Dr. Ray ti ní clinic tiẹ̀?
Girl. Wàhálà wà o, baby.
Ó wà gidi. Foreman ni mi lọ́wọ́ yìí.
What about Dr. Brown?
Gynecologist ni ẹ náà.
Oh, yeah. Oh. Okay.
But kò sí wàhálà ń bẹ. Kí lorúkọ bàbá ẹ? Ṣọlá, Ṣọlá.
Yeah.
Plus, said they sent in a few CVs, so we'll just review them quickly, and in no time, all this will be sorted out.
Okay. No problems.
Ah, they can take them out key traffic to build up.
Okay, but then you have to drink your tea before it gets cold, sir.
Yes, mommy.
Let me help you with Oh, okay.
No, it's fine. I just...
I'm coming. Let me check something. Yeah? Ti gbàgbé food flask ẹ. Eh? Take it. Okay. Kí n gbàgbé lọ sí kitchen. Dress up kí n máa gbé lọ.
So, madam, where do you have pains?
I feel pain somewhere around my tummy.
I can see that here. Okay. I would have to examine. Is that okay?
Okay.
So, how long has this been going on?
Like, 3 weeks now.
3 weeks?
Yes, sir.
Sorry, this is to get this.
How bad is it?
Sometimes it helps and sometimes it doesn't. So I just don't know why.
The pain is on and off. At night?
Yes, most times at night.
Sorry. Just tell me where you feel pain.
Ah,
You feel pain here?
Yeah. No, no, no.
Nothing here? Oh, you feel pain.
Yeah, it's actually
Sorry.
Yeah.
Okay, so just gonna. Okay, so I just need to just play. Honey? What's up with bọ̀?
I slept 2 a.m. Why? Because I was making love to you. And I woke up 5 a.m. this morning as a good and responsible wife to make your brunch, at the same time do the house chores. And what do I get from my husband? Frolicking with the nitwit.
Ife, kí ló ń ṣe ẹ́ náà? Patient, she's a patient. What's wrong with you?
Anyway, let me get you that email. So,
Sorry, sorry.
Next time, when you see Jojo, fast.
What's wrong with you?
What? What is
Are you mad? Are you mad?
Ìfẹ́ dọ́là pọ̀, ìfẹ́ dùn, olóyin o. Ìfẹ́ là kọjá òfin o, ìfẹ́ ayé mi ìwọ ni tèmi. Ìfẹ́ dọ́là pọ̀, ìfẹ́ dùn, olóyin o. Ìfẹ́ là kọjá òfin o, ìfẹ́ ayé mi ìwọ ni tèmi.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí. Sùúrù tágùntàn mi ló fi ń bẹ́wúrẹ́ gbé. Owó àjẹjù máa ń kó bá ní o. Onísùúrù ló fún wàrà kìnìún. Sùúrù lérè.
Ìfẹ́ dọ́là pọ̀, ìfẹ́ dùn, olóyin o. Ìfẹ́ là kọjá òfin o, ìfẹ́ ayé mi ìwọ ni tèmi. Ìfẹ́ dọ́là pọ̀.
I'm truly and deeply sorry, please.
It's okay.
You know I love you, right?
I know.
Nítorí ẹ̀ ni mo ṣe ń ṣe gbogbo nǹkan tí mo ń ṣe. I can't stand to share you with anybody. Like, I can't stand it.
Ṣùgbọ́n tó sọ fún ẹ látàárọ̀, you're not sharing me with anybody. You know I love you.
I love you too.
Look, I just want you to understand that whenever you're with me, that I'm there with you. And you don't need to always feel threatened by who is around me or what I'm doing or what. Ife? Ife? Oh, okay.
Oh, no, okay.
Oh, sure.
Oh, Kenny ni.
Kenny?
My ex.
Wonder.
Rí orí ẹni tó gbé wá ni.
Kí ló ṣe?
Baby, ó gbé wá sí kitchen tó máa ń gbé mi náà wá.
Ṣé bí same place la wà?
Baby, you don't understand.
You make me understand.
Okay.
Àwọn nǹkan tó máa ń ṣe fún mi ló ń ṣe fún. Ibi tó tún máa ń gbé mi wá, ó ti gbé wá. Ah ah, isn't that annoying?
Kí ló kàn ẹ́? Are you not married? Eh? Are you not married? Ṣebí nǹkan tó bá fẹ́ ló lè ṣe pẹ̀lú life. Sọ̀rọ̀.
Baby, ọ̀rọ̀ wà ń bẹ̀. Wọ́n máa sọ pé kò sọ̀rọ̀ ń bẹ̀. Oṣù máa ní kò sọ̀rọ̀. Ọ̀rọ̀ wà ń bẹ̀. Ah ah, what kind of act is that? Ọ̀rọ̀ wà ń bẹ̀.
Are you not amazing? You're with your husband and you're worried about what your ex-lover is doing or who he's with.
Ah, Ìfẹ́. So, ìwọ ló jókòó sí mẹ́rin láti nǹkan.
Ṣorí kò sí dájà lẹ́ láàrin mi àtọkọ mi. Àbó mọ̀. As for Kenny, Remnants ló kù. Just in case tó bá mọ̀ tó mi, àjẹ́. Ìsàlẹ̀ pot. Fool. I had the best of him already. Too bad for both of you.
Ìfẹ́. Ìfẹ́.
Please.
Baby, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ yìí ná?
Ìgbà tó wá ń bí mi kọ́, tell me, ó kó ojú sápò nígbà tó wá. Eh? See, má jẹ́ kínú bí mi o, má jẹ́ kínú bí mi.
Ìwọ ni wọ́n tún sọ yìí yá. Ṣé bó wà á bí ṣe bá jọ wọlé lórí pé kò sí nǹkan tó ṣẹlẹ̀ náà?
Please, excuse me, hold it. You need to talk, okay?
Sweetie.
Ah.
Ṣé bó wà á bí orí pé kàn déédéé yọ sí bíbá yìí ni? Baby.
Excuse me, please, mi ò lè rojọ́. Okay. Hey! Leave me.
Ah, kí ló ṣe ẹ́ náà?
Leave me, Joe.
Má kó ba fóònù wa jẹ́.
Ara mi ò ṣe ní gbóná. But seriously, mi like nǹkan tó ṣẹlẹ̀ bí báyìí now.
Olóyin o, ìfẹ́ là kọjá òfin o, ìfẹ́ ayé mi ìwọ ni tèmi.
Wait, you know I love you.
Ìfẹ́ dọ́là pọ̀, ìfẹ́ dùn olóyin o, ìfẹ́ là kọjá òfin o, ìfẹ́ ayé mi ìwọ ni tèmi.
Ìwà pẹ̀lẹ́ ló yọmọlúwàbí. Ìtẹ́lọ́rùn ṣàgbà ó ṣàgbà ohun gbogbo.
Baby.
Òjò òráyé wá àpàrà ẹ̀
Sùúrù lérè òjò gbogbo.
Baby, I'm sorry now. Baby. Baby, I'm truly sorry. I mean, it wasn't my fault. Kenny knew me from way back. Oh, there should be people me. That was rude now, eh? Baby, I'm sorry, please. Anyway, I have something to tell you. So I'm gonna just say it to you behind since you don't want to listen to me. I'm pregnant.
Mi gbọ́.
I believe I'm pregnant.
Ifedolapo George. So sure. Eh? Hope this is not one of your gimmicks to get me all excited just because you want me to forgive you.
No, no, of course, I'm sure.
So sure. You're pregnant.
Yes,
Ah! Hey, hey, hey. Ó ti ṣe fún mi, ó ti ṣe fún mi, ó ti ṣe fún mi. Hey! God, ọpẹ́ o. So I'm going to be a father at last. Ọpẹ́ o. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. A máa ní láti lọ sí clinic first thing tomorrow láti confirm. Oh my God, I'm so excited. This is great. Twins, ṣé twins rí? Táyé, Kẹ́hìndé.
twins.
No, no, no. Táyé, Kẹ́hìndé. I love you. This is the best news. Let's go and celebrate. I won't even let you walk. Okay.
I love you, baby.
I love you too. Phone ring.
Mo ń gbọ́ nǹkan tó ń sọ lọ.
Auntie, we were in the bathroom. Next thing we go, phone me ring. I went out to answer my call. Mo mọ nǹkan tó ṣẹlẹ̀. I just heard her scream. I rushed into the bathroom. I saw her on the floor.
Kí ló wá ṣẹlẹ̀?
And the bottom line is we have lost the baby.
What? You lost the baby. How come?
Auntie, this is our fifth year marriage. We can't keep losing babies like this now. Eh? Mo lè parọ́ fún ẹ, ó ti sú mi. I'm tired of this. And Ife's insecurity and jealousy is getting worse by the day. Ẹ bá sọ̀rọ̀. Auntie, ẹ bá Ìfẹ́ sọ̀rọ̀.
You see, I understand you very much. But èmi ò mọ nǹkan tó ń ṣe Ìfẹ́ o. Ọjọ́ tí Ìfẹ́ bẹ̀rẹ̀ gbogbo rádaràda tó ń ṣe yìí, mi ò understand, mi ò mọ̀. Kí ni ó ṣọmọdé iná torí Ọlọ́run? Wo, ìwọ ṣáà ní kò jọ nítorí Ọlọ́run, má bínú sí mi. Má bínú sí mi o. Ṣé ní gbogbo nǹkan tó bá ṣe fún ẹ, ṣáà fi yá mi. Máa bá sọ̀rọ̀, mo dẹ̀ máa bá wí níbi tó ti ń gbọ́. Torí Ọlọ́run ni mo fi bẹ̀ ṣùgbọ́n.
Ẹ bá sọ̀rọ̀. Ẹ bá Ìfẹ́ sọ̀rọ̀.
Má bá sọ̀rọ̀ ṣùgbọ́n, má bínú ṣùgbọ́n.
Ẹ pẹ̀lẹ́ mà, báwo lára yín sẹ́? Àǹtí, báwo lára yín sẹ́?
Nurse, ṣé uniform yìí lẹ ṣe máa ń wọ̀ tẹ́lẹ̀ ni àbí èmi ni mi ò ṣàkíyèsí?
Bá ṣe máa ń wọ̀ nìyẹn mà.
Lẹ ṣe máa ń wọ eléyìí nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Eléyìí tẹ́ lá gbogbo ẹ̀ tẹ́ lá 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 tẹ́ lá yìí. Ní díẹ̀.
Àǹtí, ẹ wo eléyìí ò ṣìtàn kankan lẹ̀ o, ẹ fọ́n ní ìgàn ṣá. Yes ma. Ṣé ṣáà wà okay?
Ewo, ẹ má bínú tí ń jàre. Ìfẹ́, ẹ kí nìkan tó kún ẹ̀ sí nínú ọmọ ọlọ́mọ pẹ̀lú aṣọ tó wọ̀ tó fi ń ṣiṣẹ́ ẹ̀ tiẹ̀? Kí ló kún ẹ̀?
Ẹ̀yin dé o, èyí náà ewu aṣọ tó wọ̀, ewu ewu gbogbo ṣe lọ báyìí, wọ́n là á. Ṣé wọn ò lè losing bí like díẹ̀? Ẹ̀yin sister mi, gbogbo bọ́kọ́ mi dẹ̀ ṣe máa rí mi o. Jáde ti rí kan.
Pẹ̀lú ẹ sọ̀hún. Ìyẹn nìkan tó ń ṣe ẹ́ bó ṣe máa máa wọ̀ kiri níwájú Richard yìí. Ìfẹ́, kò ṣọ́ra ẹ̀, kó mọ wọn ara ẹ̀. Nǹkan tó máa máa ṣàyànjú náà sí káàkiri kò kí ń ṣe nǹkan tó yẹ kó máa wò ó. Mo máa ranjú mọ́ nǹkan tí ò yẹ kó máa ranjú mọ́. Òun náà ló fi bára ẹ̀ débi ìbàyìí sí.
Kí lẹ́yìn mọ̀? Kí lẹ mọ̀?
Kí ni ò bá ẹ débi? Ó dáa, kí ni nǹkan tó ń wá káàkiri tó fi jáde nínú bedroom láì ṣan ara, tó ò ṣan ọṣẹ ara ẹ̀, tó fi di pé òun yọ̀ ṣubú tó fi kò balẹ̀? Dá mi lóhùn, kí ni nǹkan tó ń wá kiri? Ó ṣọ́ra ẹ pẹ̀lú owó jíjẹ kó má para ẹ̀ dànù. Sórí ọmọbìnrin tó bá torí ọkùnrin kan, ẹgbẹgbẹ̀rún ọkùnrin á kọjá lórí sàárì ẹ̀.
Richard ti rojọ́ bẹ́ríbẹ́rí fún yín àbí?
Richard ò rojọ́ bẹ́ríbẹ́rí fún mi o. Ó dáa, ọjọ́ wo ni Kenny náà ṣì wà fẹjú ẹ̀sùn náà? Pẹ̀lú ìwà pálapàla tó wù pẹ̀lú ẹ̀ nígbà tẹ́ pàdé ní bá. Dá mi lóhùn, ó mọ wọn ara ẹ̀, kò yé ṣe jákujàku, kò yé ṣe bí afọ́fun gbé mu.
Ẹ ṣé nǹkan tí Kenny náà ṣe dà? Ṣó dà? Torí pé gbé dọ̀tí kan wá, ó ṣe bí pé wọn ò mọ̀ mí rí. Ṣé yẹn dà?
Ọmọ ẹni ìbájọ ní àbáyọ, ó rí pé ò ní tìjú rárá. Ìwọ náà gbọ́rọ̀ tó ń sọ bóyá ń rùn lẹ́nu ara ẹ̀. Sí ẹnu mo ń bẹ́ẹ̀ sọ.
Tèmi ṣáàyè mi, tèmi yé mi, tèmi yé mi. Aṣọ tí nọ́ọ̀sì yẹn wọ̀ ò dáa, sister mi kò dáa, mi ò dẹ̀ ní gbà.
Ìyẹn ni kó máa bá kiri, kó má wo bára ẹ ṣe máa yá.
Mo gbogbo Olúwa yẹn Olúwa.
Mommy, ẹ wá jókòó síbí. I've told you you can't sit on the same bed with the patient.
Kí ló ń sọ? Ṣebí this is your hospital. Èmi dẹ̀ ni mo jókòó lórí bed pẹ̀lú ìyàwó ẹ̀. Ṣé ìwọ fẹ́ lọ pè wọ́n wá kó wá sọ pé ẹ wá wo mọ́mì mi o, wọ́n jókòó pẹ̀lú ìyàwó mi lórí bed? Ṣé ó dẹ́tẹ̀ ni mi ò ṣe lè jókòó tì ní? Pẹ̀lẹ́ jàre ọmọ mi, báwo lára ẹ̀?
Mo ti wá okay, mommy.
Pẹ̀lẹ́ díà, pẹ̀lẹ́, Ọlọ́run á fún ẹ lálàáfíà.
Yes, ma. Yes, ma. Ṣé ma.
Mo ti bẹ́ẹ̀ gbé pepper soup wá.
Thank you so much, ma. Ẹ ṣé.
Kò tọ́pẹ́. Báwo dẹ̀ ni? Ṣé ìwọ rí nǹkan jẹ?
I sent them to get food for me.
Ṣé o mọ̀ pé ó ti ń rù? Ọrùn ẹ ló ti ń gùn yẹn. Ìgbà tó yẹ pé oúnjẹ ìyàwó ẹ ti mú ẹ lára.
Àbí ẹ rí ni?
Mo rí bó ṣe fẹ́ jábọ́. Ìgbà wọn náà máa discharge ẹ jàre?
Ó need 2 weeks bed rest. Yeah, at least 2 weeks.
2 weeks. Ìyẹn máa pẹ́ díẹ̀.
Mommy, ẹ jọ̀ọ́, ṣe lè bá get house help?
Ọmọ ọ̀dọ̀. Ó yẹ kí n lè get. Ọ̀rẹ́ mi kan máa lọ ń kó àwọn ọmọ kan lábúlé. Tí bá délé sì máa sọ fún un. Ìfẹ́ ní ìdẹ̀yọ̀ kan so á lè bá yín mú ẹyọ kan wá. Máa bá yín mú wá.
Okay, ma. Thank you, Mom.
Pẹ̀lẹ́ díà, má wàá faralẹ̀ o.
Yes, ma. Yes, ma.
Sórí pepper soup yìí, mo fi edé sí i, ó dẹ̀ ní ata.
Ah.
I know, Mommy.
Tó bá jẹ́ gbogbo ara ẹ̀ wò wàhálà wùwà ni.
Mommy.
What do I expect now from Mama's kitchen? Uh-uh.
Ṣé ṣe pé ó fẹ́ gbé fún kó jẹ́?
No, mo jẹ́ o.
No, níbẹ̀ fún.
Ara pẹ̀lẹ́, Ọlọ́run á fún ẹ lálàáfíà.
Ẹ rọra mà.
Àìmẹ́jọ ọkọ mi ńkọ́?
Àwọn lọlé mà.
Wọ́n lọlé láago mélòó?
Ẹ ó rẹ̀ wọ́n díẹ̀ ní, so wọ́n decide láti lọ rest lélẹ̀.
Ṣebí tó bá ti ẹ̀rẹ̀ èèyàn tí wọ́n bá fẹ́ relax, ṣebí hospital náà lèèyàn máa ti rest. Ok, ó tiẹ̀ fẹ́ lọlé, ta ló fẹ́ lọ bá ní sàmọ̀ pé mo wà ń bí?
Yeah.
Ẹ jọ̀ọ́, Nurse Tina ńkọ́?
She's off duty today.
Hey!
Madam, hope there's no problem.
Nurse Nkechi, are you married?
Not yet, ma.
So you cannot understand. Nurse Titi ńkọ́?
I'm married, ma.
To a doctor?
No.
So both of you cannot understand what is going on. Wàhálà dé. Nurse Tina is off duty. I'm going home.
Madam, wọ́n ti discharge.
Mo ti discharge ara mi. Ah! Wàhálà dé, Nurse Tina.
Madam, ẹ ní sùúrù ẹ wá.
Madam, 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 hey, madam, madam, let's move. Let's carry her. Let's carry her. We are wait. Let's carry her. We are. Ọdún ọ̀gbìn ti lè
Pẹ̀lẹ́ ló yọmọlúwàbí.
Dr. Femi, where is Dr.
Ìtẹ́lọ́rùn ṣàgbà ó ṣàgbà ohun ìtẹ́lọ́rùn.
Carry her first. Doctor! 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 Hey!
Òwú ráyé wá àpàrà ẹ̀.
Oh, Chibo!
Sùúrù lérè ojú ohun gbogbo lọ. Ìfẹ́ dọ́là pọ̀, ìfẹ́ dùn olóyin o. Ìfẹ́ là kọjá òfin o. Ìfẹ́ ayé mi ìwọ ni tèmi. Ìfẹ́ dọ́là pọ̀, ìfẹ́ dùn.
Oh. What do you want from me now? Ṣebí Dr. Femi were on duty. Hello?
Hello, sir.
Kí ló dé? Eh? I came home to rest and not receive calls, especially not from you. Eh? Ṣebí Dr. Femi were on duty. Call him now.
Ẹ má bínú sir, ìyàwó yìí ni sir.
Ẹ̀hẹ́n, kí ló ń ṣe ìyàwó mi?
Wọ́n kàn dédé pass out ni sir.
What? Níbo? Oh my God. Mo ń bọ̀.
Hello? Hello, sir. Hello?
Wetin you talk?
He should be on his way.
Máa kó bá ní o.
Na wow. Bobia, this na madam eh, her body too dey hot. Wetin?
Má gbẹnu ẹ̀ sàn. Jẹ́ kó ka mọ́ ẹ lẹ́nu. Onítùkùtù ọmọ yìí wò.
Wetin that one mean?
Ìfẹ́ là kọjá òfin o.
Maggi wa.
Ìfẹ́ ayé mi ìwọ ni tèmi.
Ìwọ náà Maggi ọ̀ngà. Wọ́n rí sí ní mood.
Ìfẹ́ dọ́là pọ̀, ìfẹ́ dùn olóyin o. Ìfẹ́ là kọjá òfin o. Ìfẹ́ ayé mi ìwọ ni tèmi.
Doctor, no.
Where is she?
Ìwà pẹ̀lẹ́ ló yọmọlúwàbí.
She?
Ìtẹ́lọ́rùn ṣàgbà ó ṣàgbà ohun ìtẹ́lọ́rùn.
You no even wait hear wetin I wan talk.
Òjò owó ráyé wá àpàrà ẹ̀. Sùúrù lérè òjò ń gbogbo lọ.
How is she?
She's fine. Stress ni, stress yẹn pọ̀ fún mi.
Stress.
You mọ̀ pé she's just recuperating. Then kò tí ní strength fún gbogbo àwọn ariwo tó ń pa yẹn àti ìbínú tó ń bí yẹn. And ó ti lose so much blood during her miscarriage. So àwọn nǹkan tó fà á tó fi dédé ṣubú nìyẹn. But she's fine.
Ariwo.
Yeah.
Oh my God.
Let me leave you to stay with her. I'll be in my office. Okay. Richie, what's with this mood? You've been moody for days now. What is happening?
Mo wà okay.
You're not. Oh, wow, okay. This is not the Richie that I know. So tell me, what is wrong with you? Richie, what is wrong with you?
Ìfẹ́ ni.
Hmm?
Ìfẹ́.
Ìfẹ́. Ṣé wà òkè? Ìfẹ́ kọ́ Titanic ni. Ìwọ lọ ń lọ́fọ̀ tí ìfẹ́ bá ra ẹgbàá wàá rò pé tírélà ọkọ̀ lọ ẹni. Nǹkan ṣe wọ́n pẹ́. Ìfẹ́ ìyàwó ẹ̀ àbí?
No, ìfẹ́ mechanic ni. Ó dàn pé orí ẹ̀ ti bàjẹ́ àbí? Orí ẹ̀ ti fọ́.
Jẹ́ tí wàá dojú ẹ̀ báyìí tó tiẹ̀ fi lè sọ tó jáde bẹ́ẹ̀ á pé nǹkan ń ṣe ẹ́ lóòótọ́. Má bínú, má bínú. So tell me, what is going on? What is the matter? Why are you like this?
I really don't want to say I'm tired of marriage, but you've known me since we were in school. We've been friends for a while. Ó ti sú mi. Eh? You understand? Ó ti sú mi. Ife's jealousy and insecurity is on another level. Can you imagine the rubbish, the stunt Ife just put days ago at the hospital? Can you imagine? Come on. Come on. If it's possible for Ife to put me in her handbag and take me everywhere, Ife would have done it long ago. Jealousy and insecurity, Ife, on next level. Come on.
Okay, just take.
Femi, you know me. I'm not a randy guy. You know. You've known me since university. Ṣé randy guy ni mí?
I understand.
No. Ṣé randy guy ni mí?
You're not. I understand, Shuri. Take it easy. Because I can imagine how you feel, but kò sí nǹkan tí ó bá ṣẹlẹ̀. Gbogbo ibi tó bá gbà jáde, gbogbo ibi tó bá gbà wá, sùúrù náà ló máa ṣe. Ọ̀rọ̀ náà ló máa bá sọ.
Ó ti bá wọn sọ̀rọ̀, ó ti sú mi. Other brother ti bá wọn sọ̀rọ̀. Everybody, even her elder sister has spoken to her. She you know Ife is stubborn.
Yeah, I know, but ó mọ nǹkan tèmi ti wá rò. Ṣorí obìnrin téèyàn bá ń bá sọ̀rọ̀ tó jẹ́ pé each time tó bá ti bá sọ̀rọ̀, orí ẹ̀ máa ń tẹ́lẹ̀ sí ni. I think advice tèmi lè fún ẹ ni pé bóyá anytime tí ìwọ náà bá ti mọ̀ pé o fẹ́ bá sọ̀rọ̀, bóyá kó máa la kó máa mu honey.
Oyin.
Thank you. Ah, God bless you. Oyin, wà á ti kọ́kọ́ mu oyin. So a ti mix pọ̀ mọ́ gbogbo okun ẹ̀, gbogbo ọ̀rọ̀ tó fẹ́ jáde láti inú okun ẹ̀, oyin yẹn á ti mix pọ̀ mọ́. Mo tọ́rọ̀ yẹn bá máa jáde báyìí, tó bá ṣe ń jáde sí létí, ọ̀rọ̀ yẹn á máa dùn. So ara òun náà máa máa ṣẹ́gìrì pé ah, ọkọ mi ló ń sọ̀rọ̀ yìí o, mo dẹ̀ like ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu. Kò ní sí wàhálà mọ́, trust me.
Fẹ́mi, ó dà ń pé comedian nìyẹn.
Hmm?
Àbí?
Mi ì ṣe comedy, mi ì lè rọ́ọ̀rẹ́ mi nínú wàhálà kí má lè fún lá advice pé okay, go, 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 go this way, do it this way, and but A bá ní ká wo gan, ìwọ ló fà.
Báwo?
Yeah.
Báwo?
Ìwọ ló fa gbogbo wàhálà yìí now. Because o kò déédéé jí in the middle of the night ní ẹ o fẹ́ orí ọ̀fẹ́ mọ́ o, ẹ orí ọ̀fẹ́ òun ẹ mọ́ o, nísìnyí ìfẹ́ ló ń ẹ o, ìfẹ́ ti gbọ́, ó ti gba gbogbo orí ẹ, ó ti gba gbogbo ayé ẹ kan, and then káwa náà tó mọ̀ àfi gbòògbà ó ti fún lóyún. Ìwọ náà kọ́ déédéé mọ́mọ́ yẹn, o kò kó bó ní ikùn yọ. Wá délẹ̀ tán sí i ní kinní kan pẹ́pẹ́sẹ́ fúru o. I don't know.
Femi, it's very obvious to me right now that you don't even know the half of it. All what you think you saw in university was just half of what actually happened. Let me now tell you what and what went down.
Mm-hmm. Richie boy. Oh. Yeah, you dey enjoy you.
Papa, oh my God.
No be small thing.
My God.
Ká má parọ́. Ṣé anytime tí mo bá ti jóúnjẹ rẹ fún mi, àfi bí kí n má jóúnjẹ mímu láyé mi ni.
Ah!
Ah ah. Ẹ ṣé o, ẹ ṣé adúpẹ́.
Àyẹ̀yìn náà rí bẹ́ẹ̀. Èmi ò mọ̀ pé máa sọ bẹ́ẹ̀. Àfi bí ìpojú Indomie lọ. Ṣé Indomie náà là ń jẹ tó ṣe pé fún báyìí? N bá tán ayé wà máa wá bí wájọ.
Kò ju Indomie lọ, àmọ́ ká má parọ́. Èmi yóò yó máa jẹ sí. Mo jẹ sí.
Darling, ṣé noodles kún?
Ó kù díẹ̀, díẹ̀ ni o.
Ah, èmi náà yó.
Ìtókù lè tóyàn méjì o.
Ah ah, ẹ ṣé màkẹ́mi.
Baby, jọ̀ọ́ má bínú. Ẹ dàpọ̀ fún àwọn Oliver Twist méjèèjì.
All right.
Oliver tó bá ń kó pé wà.
Darling, wait, jọ̀ọ́ má bínú. Dúró náà. Let me quickly seize the moment. Ọ̀rẹ́ ọ̀fẹ́ Olúwa, please be my wife.
No, as in Richie, no, please. Ah, please. Why are you doing this?
How do you mean?
I'm not ready for this. Yes, you know I'm still studying and I need to take my time. I'm sorry. I'm sorry. I'm sorry. Ah, I'm sorry. I can't accept this. Please. I'm sorry.
Ọ̀rẹ́ mi bàjẹ́.
Ọ̀rẹ́ mi bàjẹ́ wẹ́nu ẹ̀. Kò rẹ́ tó mi. Ṣé yẹn ló fi ń bọ́ bàtà?
But kí ló ń kó gbogbo báyìí kúrò lọ́nà ṣá?
Wọ́n máa fọ́ọ̀sì ara ẹ̀ sọ Yorùbá. Speak English tí Yorùbá ò bá lọ lẹ́nu ẹ̀.
Fi mí lẹ́jọ́.
Kí ló ń kó gbogbo báìkì kúrò lọ́nà?
Ó mọ̀ pé English born ni mí. I was born in England.
Káre, kò yé mi náà o. Question tí ò yé mi ló ń bèrè lọ́wọ́ mi.
Mo ti gbọ́. Ah, daddy mi. Daddy. Hello, sir. As in there was, sir. Yes, sir. Chineke. What's it? It's again. Oh, God. Oh, God, God, God. Why? Why?
What is it? Talk to me now. What is it?
Ah, àbúrò mi.
Kí ló ṣe?
Àbúrò mi ti kú.
Ah, hey.
God.
Sorry, Dick. Please take heart.
Ah. After all we have done, after all we did, ah, no, ah, mommy, me, ah, mommy, mommy.
Sorry.
Wow.
Sorry.
God, I'm worried about my mom's condition now. Wọ́n mọ̀ pé wọ́n love àbúrò mi gan.
Hey, take heart pẹ̀lẹ́. Kí wọ́n wá ló fẹ́ ṣe báyìí?
I'll have to go home tomorrow. First thing tomorrow.
Why tomorrow? Why not now?
Oh, no, but I have test in the morning, so after the test, I'll go home.
You're right, but she needs you. Anyway, bí Akẹ́mi náà bẹ́ẹ̀ ṣe noodles díẹ̀ kí n tó máa lọ.
O fẹ́ lọ ni? Ṣé o fẹ́ fi mí sílẹ̀ in this condition?
Ṣé mo sùn bí lánàá àbí ìjẹta ni? Why are you talking like this? I have lectures tomorrow morning, first thing tomorrow morning. Ah, I have to leave.
Má bínú o. Wọ́n ti gbàgbé pé if you sleep here, lion will devour you.
Ah ah. Oh, ìwọ ló mọ̀. Are you still interested in the noodles or not? 'Cause èmi lọ.
No dey score. Fried rice ni.
Ah, okay o. It is very obvious that we can't say before you leave.
But tó bá ti délé, ensure that you call me. Take care of yourself o. Má dẹ̀ ronú jù o. Take care, dear. Stop it! Stop it, man! Ah. Leave me alone, jọ̀ọ́.
Why you like this?
How am I like? Ah, I've told you it's not the right time.
Ló ṣe náà. Jẹ́ fún ẹ kàn.
Ó fẹ́ fún mi kàn. Kí ló fẹ́ fún mi? Ó máa ń ṣe bí ipò gbọ́ Yorùbá ṣá. Ó máa ọmọ Bìrìtìkó yìí. Fún rẹ̀ ní nǹkan tó fẹ́ fún mi.
Alright. You've been my girl for almost a year now. You don't allow me to touch you. You don't allow me kiss you. Every time I want to touch you, time, time, time. Jọ̀ọ́ má bínú. When is that time?
Don't just start. Don't just start. I've told you times without number to give me time. Little time. Time! Ó dẹ̀ má bínú náà. Wo, èmi ń lọ o. Mo ní lecture in 10 minutes time. Richie, Richie.
Ah.
Ah, ah, what's up?
Mo wà pa.
Ah, ah, ìgbà wo ló dé?
Ìjẹta.
Láti ìjẹta. Ah, kò dáa náà. Mo dẹ̀ sọ fún pé tó bá ti dé kó pè mí.
So since I didn't call you, ìwọ ò lè pè mí ni.
Ah, ó ga o.
Ó ga jù.
Good afternoon.
Good afternoon, Jerry. Sorry, excuse my manners. Má bínú, Jerry.
Ẹ̀yin méjèèjì, ẹ má bínú. Richie, meet Ifẹ́dọlápọ̀. Ìfẹ́, meet Richie. Hi. She's my new friend studying music.
How are you doing?
She sings like an angel.
You need like to gbogbo yẹn orí.
No, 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 don't mind that. She knows I really love music. That's why.
Oh, okay.
Yes. It's really nice to meet you, Ifedolapo.
Daddy àti mọ́mì ńkọ́?
They're fine.
Ṣé wọn dẹ̀ rojú?
Wọn rojú.
Ah, why you not doing alone?
Oh, but you know, I hate staying inside, you know, when I'm alone. So I just came out to get some breeze and clear my head.
So since we are here, ṣá lè wọlé?
Oh, yeah, no. After you ladies. Let's go.
Oh, thank you.
Please. You're very welcome to my humble abode.
Mo dásẹ̀ mi wọnú ilé ilé ní àlàáfíà fún ilé yìí o.
It is well.
I used to have a friend on this block.
A medical student?
Yes, a medical student, but he's done now though. Òun ni mo tẹ̀lé wá rí lecturer ní ọjọ́ tí mo meet Oore-ọ̀fẹ́.
Oh. She's right. Joy, mo kọjá lẹ́gbẹ̀ẹ́ mọ́tò ni. Ni mò ń gbọ́ very lovely voice yìí, mo wò pé ah, ṣáà ti ní Beyonce nínú school ni. Nígbà tí màá move close, ni mo wá rí i pé ẹ́ so ẹni tó ń kọrin tó dùn tó yìí lélẹ̀. I have no choice than to say hi.
Hi.
Honestly. Àtijọ́ yẹn báyìí, báyìí click ni.
You can fit to give details. Ah, you too like details. Don't mind how. Darling, madam details. Haba.
That's very nice. What can I offer you?
Anything.
Ah, Richie.
Eh? Can you show?
I have to go. I have a group reading by 5, and I'm 5 minutes late already. No, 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 no. Ìfẹ́, please. Ìwọ máa dúró jọ nítorí Ọlọ́run rẹ̀ mi. Bàbá mi keep company.
Oh, no, no, please. Ah, ṣebí mo sọ fún ẹ tẹ́lẹ̀ wípé mo ní nǹkan tí mo fẹ́ ṣe.
What are friends for? Bá mi keep company, Richie. I will be back. Honestly, mi ní pẹ́ jọ torí Ọlọ́run.
Oore ọ̀fẹ́, o ládéhùn, o ládéhùn.
Uh-oh.
Mo promise mi ò ní pẹ́.
So, ó mọ̀ débẹ̀.
But ó máa keep company. I won't be long. I'm sorry. Má bínú. You guys should not miss me much.
Má pẹ́ o, má pẹ́ o.
I'll be back.
Please.
Thank you. We are dream girls, boys will make you happy. Yeah, we are dream girls, boys, we always care. Dream girls, dream girls will never let you.
Really?
Dream girls will. Really what?
You're my dream girl.
Orin lásán ni, it's just a song.
But some songs help the situation.
Situations.
Yeah, I mean, like singing the right song at the right time with the right person when we're alone in the room can, you know.
Oh, please, please, please.
Okay. Let me tell you a poem. Good. Are you ready? Come close. Come on. Don't be shy. I met a girl. Her name is Ife. I call her my dream girl because she makes me dream. Right now, I can't stop staring at your beautiful face. And I don't want to wake up from this dream until I steal a kiss from my dream girl.
Ara rẹ̀, baby gbórúkọ mi, ó bá ẹ lẹ́yọ̀. Mo fẹ́ bá ẹ darúgbó ẹ, mo fẹ́ bá ẹ dalẹ̀. Ìwọ ni mo fẹ́ máa jí rí lójoojúmọ́ ayé mi. Love mi, ọ̀rẹ́ mi, olólùfẹ́. Ojú kan ṣáàlàdà ni. Lọ́lá Olúwa kò sóńgẹ̀. What's up, baby?
I'm good. How are you?
I'm just there.
What is Thursday? Ṣé kò sí?
Okay, maybe because I'm going to be a mother in 7.5 months.
Oh, yeah, me.
Irú ọmọ tí o fẹ́,
Wait, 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 wait. Ifedolapo. Oh, they for me little time to round up my housemanship.
But baby, ìwọ kò ṣe bí ẹni tó fẹ́ time now. Like, you do it every day of the week without protection. What were you expecting?
But big girl here now, you know, you take care of yourself, you handle your business. Kí lè máa ṣe ń sìn?
I don't know. You decide. I don't know you are.
You have to meet my parents. Yes. If you're pregnant for me, then it's time you meet my parents.
Thank you, baby. Thank you so much.
No, no, it's okay. Please, just stay out of this. Ruffalo, check him very. Am I your boyfriend?
Mm-hmm.
No, no, no. I want you to look me in the eye and answer me. Am I your boyfriend?
Yes, you are my boyfriend.
No, I'm not your boyfriend. I'm not your boyfriend. Over 1 year that we were together, did you let me kiss you? Did you let me touch you? Even when I knelt down in this very house, in the presence of my friends.
Are you saying all this because of this thing?
Hey! So now, you've come to claim me as your boyfriend because you see me. Let me just tell you, she's carrying my baby.
Hey! Mogbe, who is carrying your baby?
This one is carrying your baby.
Yes.
You are lying.
Ah.
Mo gbé.
You don't wait.
Why are you doing this to me?
Okay. Come on, Victor. Just see yourself out. Nice. Honey, suddenly I'm hungry. Let's go and get something to eat. Hey! Madam, don't. Darling, let's go, please.
You want.
That's it. That has been my journey so far. Oreofe was so cruel and insensitive to me. I don't know if it was because she was young or maybe because she was seeing somebody else. Mama, Ife came at the right time. Ife was just like God's gift to me. Oh, wait, I can't double date. You know now, you know me. Mo ṣe bẹ́ẹ̀. The rest you pretty much know. The wedding was sponsored by my parents, and the hospital was given to me by them. You know, I'm very close to them now, especially after losing Aburomi. So, but Ife's jealousy has been since day one. Since day one. That is the reason why she's not pregnant for me till today. Remember when she was pregnant in school? That's how she lost the baby. Jealousy. Sheer jealousy.
Ọ̀rọ̀ ìṣẹ̀ṣẹ̀ yé mi sìn. You know, at first we were all thinking pé maybe the baby used juju for you to marry you, but now ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi lóòótọ́ ni pé kò lo nǹkan kan fún ẹ, ara bàbá kún ni bí bàbá ń wábi tó máa tú sí, kò sí wàhálà.
Kí ló kún? Can't you see? Can't you see how voluminous and how her package is arranged? Eh? What can you resist her?
Ah! Resist kẹ̀. Ọlọ́run má jàrí kò sí dáadáa kí lẹ́yìn resist kiri. She carry front, she carry back, she get package. Ah! I can't resist. Hey, Richie, ah, I can't resist.
Fẹ́mi.
Hmm?
What's wrong with you? You know it's my wife we're talking about. Don't share now.
Jẹun fún nǹkan.
Fẹ́mi, very careful.
Má worry, má worry. Everything is gonna be settled. O mọ̀ pé ọ̀rọ̀ tó sọ yẹn náà ló dá wa lálẹ́. Bóyá nǹkan tó lọ sọ fún ọmọ ọlọ́mọ nìyẹn lọ́nà kí ló ṣe náà? Ó lọ fún nǹkan.
Kí ni?
Abẹ́rẹ́ ẹ̀yìn.
Ẹ gbà mí o! Poison! Ah! Mo sì rẹ̀ kí ni mo ṣe?
Madam, ẹ ní sùúrù, ẹ ń pariwo now.
Abẹ́rẹ́ lẹ fẹ́ fún mi. Kí n má pariwo, má pariwo. Ẹ gbà mí o! Nọ́sínà fẹ́ poison mi o! Ẹ gbà mí, ẹ gbà mí.
Ẹ calm down now, madam.
Ẹ gbà mí! Ẹ gbà mí! Ah! Ẹ ṣé. Ẹ ṣé dọ́kítà.
Kí ló ṣẹlẹ̀? What is happening here?
Nọ́sínà ni. Nọ́sínà ni o. Ẹ jọ̀ọ́ ẹ bá mi bi Nọ́sínà pé kí ni mo ṣe? Nọ́sínà kò wọlé báyìí, ó lè fẹ́ gún mi pa. Kí ni mo ṣe?
Ń gbọ́ Tina.
Doctor, ṣé bí nǹkan tẹ́ prescribe ni mo fẹ́ fún wọn? Wọ́n tẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo, ẹ wò now.
Ìfẹ́, eléyìí ò kì í ṣe poison náà.
Ẹ wo, ẹ ṣáà bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ wọ́n, ah, ẹ bá mi bẹ̀ wọ́n torí tèmi yé mi, tèmi yé mi.
So, o ò fẹ́ kó gún ẹ̀sìn?
Ṣé?
Alright, màá ní kí Nkechi
Mi ò fẹ́ nọ́ọ̀sì Nkechi. Mo mọ̀ bóyá tó dá ní àmọ́ mi ò fẹ́ nọ́ọ̀sì Nkechi. Nọ́ọ̀sì ọ̀rọ̀bọ̀ ni mo fẹ́.
Ọ̀rọ̀bọ̀ ló fẹ́ kó wá gún ẹ.
Ọ̀rọ̀bọ̀ ni mo fẹ́. Ẹ ṣé.
Bá ṣáà ti jọ́rọ̀ bọ̀ máa wà ókè.
Kẹ́lẹ́ bá mi bẹ̀ wọ́n wípé nọ́ọ̀sì ọ̀rọ̀bọ̀ kọ̀ọ̀kan ni mo fẹ́. Torí ẹ mọ̀, ẹ ṣáà bá mi nọ́ọ̀sì ọ̀rọ̀bọ̀.
Màá ní kọ́rọ̀bọ̀ wá gún ẹ.
Ẹ ṣé, ọ̀rọ̀bọ̀ gangan ni o. Ọ̀rọ̀bọ̀ ni o. Má fi ṣe ń jẹ lórí ọ̀rọ̀bọ̀ o. Ọ̀rọ̀bọ̀ gangan ni o.
Pẹ̀lẹ́, ọ̀rọ̀bọ̀ máa wá rí ẹ̀sìn.
Ẹ ṣé, ẹ ṣé.
Pẹ̀lẹ́ Ìfẹ́.
Christina, ó yọ sí mi lójú àlá, ó ti dè lójú ayé. Wọ́n sọ̀rọ̀ bọ̀, mo kúkú dá mo kú dọ́rọ̀ bọ̀.
Kí ló dé? Kí ló ṣe yín tẹ fáìlì wọlé?
Honey, it is with Jesus' joy and gladness that I've come to tell you that you've been discharged.
Discharged. Why?
But you're fine.
I'm not fine. Oh. I'm not fine. O. Gbogbo ìsàlẹ̀ inú báyìí ló ń kọ́ mi. Ah.
Ìfẹ́, nǹkan kan ò ṣe é náà.
Mo ní nǹkan ṣe mí. Ah ah, nǹkan ṣe mí. Ṣebí mi mo lára mi, mo dẹ̀ ní pé mi ò fine. Ẹ dẹ̀ fẹ́ discharge me by force. I'm not fine.
Ìfẹ́, kí ló ṣe é náà?
Dr. Femi, Dr. Femi, warn Richard o. Warn him very well if you know him. What is it? Why do you want to discharge me by force? Mo lára mi ò yá, o dẹ̀ fẹ́ discharge me. Hey, I know your plan. You want to discharge me by force, by fire, abi, so that you can have time to do rubbish with all your serial them. You have failed.
What?
In fact, you lie.
Here we are.
Come on. Richard. Mom, ẹ lè dúró sí.
Give me what? Oh yeah. Thank you. Mo ti yà 2 months ní máa lè.
Ẹ kú iwájú o.
Ẹ káàbọ̀ o.
You are late.
My sister, abeg no vex. You no know wetin I dey go through anytime tí bá ń bọ̀ láti ilé. Na hell.
Yeah, I understand. Eh, but seriously, I no envy you. Wetin you do that woman sef? Wetin you do her gangan?
Well, I have no idea. Ó ti sú mi.
Woman yìí, ọlọ́ba ẹ̀ kò wú pa.
Ẹ bọ̀, kí ni tèmi? Kí ló pa èmi àtọkọ ẹ̀ pọ̀? Èmi ti wáṣẹ́ síbòmí o, kó tó rò mí pa. Torí ibi tẹ́nu dé, ẹsẹ̀ ò débẹ̀ o.
Ah, Tina, kò tí ì lè tó yẹn.
Ẹ̀ẹ́, wo, ó le jù bẹ́ẹ̀ lọ. Jẹ́ kí n release ọmọ ọlọ́mọ. Nkechi, abeg no vex, eh?
I understand. No wahala.
Now you understand me don dey vex since don dey even sign up before she come.
Shut up.
Eh, eh, I understand.
I go dey see you.
Elabos. Ṣé General hospital lè wá wáṣẹ lọ báyìí?
Eh, private hospital ni àwọn yàrá.
Ìyàwó ọ̀gá wa.
Yeah, I'm better than yesterday.
Wọlé kó tó máa rìn bí ẹni wípé nǹkan ń ṣe ẹ́ ní kinní. Ṣé dáadáa ni jàre? Ẹ pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́, ṣàlàáfíà ni. Ah, bó wàhálà rẹ báyìí nísìn.
Mummy mi mọ bó ṣe ń ṣe mí, gbogbo ara ló ń ro mí.
Ha, pẹ̀lẹ́ ọkọ mi, Olúwa fún ẹ lálàáfíà.
Yes, ma. Àmín ma.
Mo kúkú ń gbàdúrà fún ẹ. I'm praying for you.
Thank you, ma. Thank you, ma.
Pẹ̀lẹ́. Ẹ mọ́ńkì ẹ.
Ẹ káàsán ma.
Ẹ bá sọ ọmọ ọ̀dọ̀ tẹ́ sọ pé mú wá lélẹ̀.
Ẹ ọmọ ọ̀dọ̀ tó ní kí n bẹ́ẹ̀ get. Bí mo ṣe délé lọ́jọ́ yìí ni mo sọ fọ́rẹ́ mi. So àti jẹ́ta ló ti mú dé, àná ló mú dọ́dọ̀ mi. Bó dẹ̀ ṣe mú dọ́dọ̀ mi lèmi náà ni pé kí n tètè ya máa mú bọ̀ níbí báyìí kẹ́lì bá rí kémi náà tó máa lọ sí shop.
Ó máa wà mí pẹ̀lú mi ni ò tí tó máa fi discharge mi àbí?
Ah ah. Báwo ló ṣe máa wà lọ́sípítù pẹ̀lú ẹ̀? Ní ọkọ ẹ tó jẹ́ pé a jókòó tiẹ̀ lórí bẹ́ẹ̀dì, ó ń complain, ó láàlè jókòó ní ká tún wá sọ pé a fẹ́ fi ọmọ ọ̀dọ̀ tiẹ̀ ń bíbáyìí. Òun máa wà lé ní, a máa tọ́jú ilé, a máa bẹ́ ọkọ ẹ ṣóúnjẹ, a máa tọ́jú ọkọ ẹ, a máa tọ́jú everything. Why you get better?
Ń gbọ́, Richard.
Yeah.
Ó yá lẹ̀.
Ah, níbo ló ń lọ?
Ọmọ mi, ara mi ti yá náà.
Nísinsìnyí.
Don't I look okay to you? Mommy, see me.
Very good. Ó yálé.
Ó ga o.
Ọmọ ọ̀dọ̀, ó yá, ó yá, ó yá, kó gbogbo ẹrù ká máa lọ.
Kì í ṣọmọ ọ̀dọ̀, Janet ló ń jẹ́.
Ń gbọ́, ó yá Janet, kó ẹrù, let's go, let's go, let's go, hurry up, hurry up, hurry up.
Ó yá, àwọn ẹrù tó wà nù kínní yẹn ló máa kó.
Ìfẹ́ dọ́là pọ̀, ìfẹ́ dùn, olóyin o.
Wọ́n ní mo ń watch program lọ́wọ́.
Ìfẹ́ ayé mi.
Jẹ́ kí n wo program mi tán. Ṣé gbọ́?
Of my life and everything. Nígbà òjò, nígbà ẹ̀ẹ̀rùn. Ìfẹ́ mi sí ọ kò ní ṣaláìlá. Ìfẹ́ dọ́là pọ̀, ìfẹ́ dùn, olóyin o. Ìfẹ́ là kọjá òfin o. Ìfẹ́ ayé mi, ìwọ ni tèmi.
Ó yá, ìwọ fi gbogbo nǹkan tó ń ṣe yẹn sílẹ̀ kíákíákíá, kó wá lọ set dining. Tó bá dẹ̀ set dining fún àwọn aṣọ tó wà nínú washing machine yẹn náà, kó check wọn ṣùgbọ́n kíá ṣe kíá ṣe kíá ṣe kíá ṣe.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí. Sùúrù tágùn kan mi ló fi ń bẹ́wúrẹ́ gbé. Owó ẹ̀jẹ̀ jù máa ń kó bá ní o. Oní sùúrù ló fún wàrà
Sí dining, check aṣọ gbogbo microwave, gbogbo ẹ̀yẹ kúrò ju 5 minutes lọ. Kí ló ń ṣe?
Ìfẹ́ dùn, olóyin o.
Ọkọ mi náà wà lọ.
Ìfẹ́ là kọjá òfin o. Ìfẹ́ ayé mi, ìwọ ni tèmi. Ìfẹ́ dọ́là pọ̀, ìfẹ́ dùn, olóyin o.
Ọkọ mi náà bá lò.
Ìfẹ́ là kọjá òfin o. Ìfẹ́ ayé mi, ìwọ ni tèmi.
Ìwà pẹ̀lẹ́ ló yọ ọmọlúwàbí. Ìtẹ́lọ́rùn ṣàgbà ó ṣàgbà ohun gbogbo. Òjò òwú òráyé wá àpàrà ẹ̀. Sùúrù lérè òjò gbogbo lọ.
Okay.
Ìfẹ́ dọ́là pọ̀, ìfẹ́ dùn, olóyin o.
About that.
Ìfẹ́
It's okay, I got this.
Okay.
You can be so.
Ìfẹ́ ayé mi, ìwọ ni tèmi.
Amen.
Ìfẹ́ dọ́là pọ̀.
Kí ló ṣẹlẹ̀, baby? Are you okay? Uh-uh. Báyìí tó ṣe ń jẹun báyìí.
Okay. There's something wrong with the food o. Oh, fi iyọ̀ sí ni.
Mo fi ẹ̀ sí.
Ah. Ìfẹ́, kí ló ń rò tó fi fi ṣúgà sínú ọbẹ̀? Ó ṣe é náà.
Mo wọlé, mi ò rẹ́ nìkankan. Ṣé ìwọ nìkan ló wà ń lé ni? Janet ńkọ́?
Ó ti tẹ̀lé Ìfẹ́ lọ sí studio. Mommy, that is the cause of my headache. That is the very cause of my headache. Ọ̀rọ̀ Ìfẹ́ ti sú mi. I'm telling you, I've had it up to here with Ìfẹ́. Mommy, since you brought Janet to this house, Ìfẹ́ has been acting weird. I don't know why she feels that you brought Ìfẹ́ as a second wife for me.
That be because she can't have children for me, that's why you brought Janet. Can you imagine that? I just didn't want to tell you all these things so that you will not take it out with her.
Já lọ sísàlẹ̀ kó wá lọ lògùn sórí tó ń fọ yìí kó má tún lọ le jù báyìí lọ.
Mommy, that's all you say.
Ah, kí ló fẹ́ kí n sọ? Dr. Richard George. No, what do you want me to say? Ó ò dẹ̀ fọmọ ọlọ́mọ lọ́rùn sílẹ̀. Kí ló dé? Kí ló rà ń gbá ẹ? Kí ló ṣe fún ẹ? Ṣé wọn ń jowú ló jowú ni? Obìnrin ni now.
Ṣé mo ṣì léwọ̀ ni? Hey, Richie gbé obìnrin wá ká èmi mọ́lé, right? Kò mọ ní o, kò mọ pé half session ni mo nílé ni, but máa jọ ẹ ní ojú. Máa fi hàn wọ́n wípé bí mo ṣe wà yìí, mo bad gidi gan. Kí ni mo lè ṣe náà? Kí ni mo lè ṣe? Ṣé kí n gun pa? Ah, mo lè gún yàn, mo lè gún yàn. Ṣé kí n lọ gbé òróró gbóná, òróró gbóná tó ń gbóná kí n dá lù ni? Ah, mi lè ṣe bẹ́ẹ̀, mi lè ṣe bẹ́ẹ̀ kó má bàjẹ́ gan torí owó lè ta sí mi kan lára. Àbí kí n sún léyìí ni? Ìyẹn náà ò dà, mo ní àwọn properties nínú ilé yìí. Nǹkan tí mo ṣe. Mi gbé báàgì, àṣírí yín á tó tú, ó ń kàn ẹ́ bọ̀, dòrò idiot. Ìwọ àgbà.
Ṣé mi ò jowú ni? Obìnrin tí ò bá dẹ̀ jowú ọbẹ̀ ò lè dùn. Àwíjàre àwíjàre, wọ́n ní àgbàlagbà tó bá ti gbẹ́jọ́ etí kan tó bá ti ń da àgbà òṣìkà ni. Èmi ò dẹ̀ kí ń ṣàgbà òṣìkà. Tí wàá wá rojọ́ kalẹ̀ báyìí tí màá máa rorò kúrò sọmọ lọ́mọ tí tàbí tí màá máa bínú sí tàbí tí màá lọ yẹ gbá sí kí n bẹ̀rẹ̀ sí ìlú gẹ́gẹ́ bó ṣe fẹ́ kí n ṣe. You are just like your father. Kò sí yàtọ̀ láàrin wọn àti bàbá ẹ̀. You know what? That is the reason tí mi ò ṣe fi ń lọ sílẹ̀ Ìgbò mi. Mo ní kó fi mí sílẹ̀ sékòó. Honestly, because tí mo bá ń sọ̀rọ̀ tó ń dùn mí, your father will just come and just do what you just did now.
Wọ́n fi hàn ọ́ lórí mo bad.
Like father, like son. Jáde jẹ́ kó wá lọ lògùn jáde tó bá mọ̀ kórè fún ẹ.
Ta ni ẹ? Madam? Madam? Kí ló dé? Ọ̀gá.
Olórí burúkú ti pààyàn. Olùsí ti sá lọ. Kẹ́rì.
Richard, I'm sorry.
It's okay. How do you feel?
I'm not feeling good at all. Ara ní mi.
You just need some rest. You'll be fine.
Mommy, go.
She's fine. Everybody's fine. Taking Lori doctor.
Richard, you know I love you, right?
I know.
And you promised me that no matter what happens, you're never gonna leave me.
Yes, I promise never to leave you, no matter what happens. Go see Femi now.
Femi, please talk to me, okay? This silence is not helping me. What exactly is wrong?
Richie, I'm afraid we might have to take your wife to the orthopedic hospital. Because the X-ray we did said that her spinal cord is broken and then she has to... She might not be able to walk again.
What? Femi, is she aware of this?
Yeah, she is aware.
She's aware?
Of course.
No wonder.
You really have to take things easy, okay?
But Femi, do I have a choice? Look, Femi, I am. This is... I'm flabbergasted by this.
Please be calm.
This.
I understand, okay? Come with me to my office. We'll talk at length, okay? Come, okay?
Stop crying. My beautiful wife. I love you. But in the 6 years that we've been together, have you ever seen me with another woman? Ever? All the times you ask me to follow you to the studio, I never come with you. That's because I trust you. In every relationship, trust is key. Jealousy is a wasted emotion.
I'm sorry. Maybe it was because of the way we met. We made love on the very first day. So I felt you would lose.
Ah, come on, Ife. Okay, so what if I felt you were loose as well because we made love on the first day?
Insecurity ló ṣe mí. That was why I lied. I lied to you about my first pregnancy back in school. Because I didn't want to lose you to a real fan or to anybody else. I'm sorry. I'm gonna turn a new leaf. I'll change. Please.
Fair. Now I know why you made me promise never to leave you. Ifedolapo, things have changed. My parents are old. And you know I lost my only brother. And I'm not getting any younger. I need to carry my own babies. And quite frankly, you can't give me babies in this condition.
Wait. I just want you love me.
In matters like this, love is not enough.
Ìfẹ́ dọ́là pọ̀, ìfẹ́ dùn, olóyin o. Ìfẹ́ là kọjá òfin o. Ìfẹ́ ayé mi, wọ́n ní tèmi.
Ohun gbogbo ló lẹ́san. Òṣìkà gbẹ̀san ìkà dandan ni. Alára gbígbóná àgbẹ̀san owú. Àtòrè àti ká kò ṣe èyí tó gbé.
Ìfẹ́ dọ́là pọ̀, ìfẹ́ dùn, olóyin o. Ìfẹ́ là kọjá òfin o. Ìfẹ́ ayé mi, Tèmi. Ìfẹ́